Níṣẹ́ ni ariwo ìdùnnú àti ayọ̀ ló máa sọ ní agboolé Fuji lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípa gbajúgbajà olórin Fuji ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Táyé Currency, lórí bí ọkùnrin náà bó ṣe ṣe àpèjúwe àti àfihàn pé ó ṣeé ṣe kí ìjà burúkú tó wà láàrin òun àti àwòkọ́ṣe àti ọ̀gá ẹ̀ Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma, kó parí pátápátá láìpẹ́ yìí o. Ẹ rántí pé nínú oṣù kẹwàá ọdún tó kọjá ìní èṣù ló tapo sí àjọṣepọ̀ àárín Táyé Currency àti Pasuma tó dàbí bàbá àtọmọ tẹ́lẹ̀, nígbà tí Táyé Currency tó lọ kọrin pé láti àsìkò náà lọ kẹ́nikẹ́ni má ṣe pòun lọ́mọ Pasuma tàbí wípé bí ìgbà wípé òun jẹ́ ọmọ fún Pasuma mọ́. Táyé Currency lòun náà kéré inú ayé, ó ní ọ̀gá lásán ni Pasuma jẹ́ sóun, kì í ṣe bàbá òun. Ó ní báwọn èèyàn bá wá sọ wípé ṣèbóun ti kọrin bíi Pasuma rí tóun ṣàwòkọ́ṣe ẹ̀, ó ní kò sí nǹkan tuntun bẹ́ẹ̀ nítorí pé Pasuma fún rẹ̀ òun náà ti kọrin bíi Alhaji Abass Akande tí ó gba ayé mọ̀ sóbèsèré, ó ló ti kọrin bí ẹ̀rí, ó sì tún ti ṣàwòkọ́ṣe ẹ̀rí. Ọ̀rọ̀ yìí inú mà di ariwo tí Pasuma àtàwọn olólùfẹ́ rí gẹ́gẹ́ bí àbùkù ńlá, wọ́n sì ń sọ̀rọ̀ sí Táyé Currency. Látìgbà náà lọ̀rọ̀ sì ti diṣu atayanyan tá ń fà kiri, tó sì jẹ́ pé dàsìkò yìí láti ìgbà náà Pasuma àti Táyé Currency ò fojú kanra wọn, tí àjọṣepọ̀ wọn tó sì ti dàrú pátá àti pátá. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló ti ń gba àwọn aṣíwájú àti àgbààgbà nídìí iṣẹ́ fújì nímọ̀ràn láti parí ìjà náà, ṣùgbọ́n tí wọ́n ti rí parí, táwọn olólùfẹ́ Pasuma sì dúró lórí pé bí Táyé Currency ò bá wá sílé Pasuma lọ́mọlẹ̀ ní ìpínlẹ̀ Èkó kó wá dọ̀bálẹ̀ kó wá bẹ̀bẹ̀, àwọn ò ní dáríjì láé àti láé. Ṣá o, nínú ọ̀sẹ̀ tí a wà yìí òun ló máa fojú hàn pàápàá ní ọjọ́ ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday, tí í ṣe ọjọ́ 29 oṣù kìíní ọdún tá a wà yìí ló máa fojú hàn pé Táyé Currency ó ti ń wá bí ìjà náà yóò ṣe parí, tó sì jẹ́ pé tó ṣe lórí ẹ̀rọ ayélujára ó máa fariwo dùnú. Ǹjẹ́ kí ni Táyé Currency ṣe? Ọkùnrin kan lórí ẹ̀rọ ayélujára tó ń jẹ́ Ìṣọ̀lá Ọláníyàn ni ló lọ gbé fídíò ibi tí Táyé Currency àti tó ti ń kọrin kí Pasuma tó ń pè ní bàbá òun àti ọ̀gá òun àti ẹni tó sọ òun dèèyàn, tó lọ gbé fídíò náà sórí ẹ̀rọ ayélujára, tẹ̀ náà sì kọ àkọlé sí wípé yóò wu òun kí Táyé Currency àti Pasuma kan jọ wà padà nítorí pé àjọṣepọ̀ wọn ó dán mọ́rán gidi. Fídíò àti ọ̀rọ̀ tí Ìṣọ̀lá Ọláníyàn yìí tó lọ gbé sórí ẹ̀rọ ayélujára ní Táyé Currency náà máa lọ gbé, tó sì gbé tó pín wá sórí ẹ̀rọ ayélujára Facebook tí ẹ̀yìn ìtàn pè ní share. Gbàrà táwọn èèyàn rí ilé ìlàríwó ńlá sọ pé tí Táyé Currency fi lè ṣerú nǹkan báyìí, á jẹ́ pé ẹ̀mí ẹ̀ ti rọ̀, òun náà sì fẹ́ kí ìjà àti èdè àìyedè àárín wọn àti Pasuma ọ̀gá ẹ̀ kó parí. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń pè é wípé kó tètè gbìyànjú láti lọ yọjú sọ̀gá ẹ̀ lélẹ̀, kó bẹ̀bẹ̀ kán sì parí ẹ̀ pátá àti pátá.